Yasma'u biha ahadun illa dakhalaha. Àlìjẹ́nà yìí ẹnìkan ò ní gbọ́ nípa dáadáa tí ń bẹ ń bẹ, kò ní gbọ́ nípa ntó kó bẹ̀ ní dáadáa àfi kó ń tàn kó ṣetán láti wọ bẹ̀. Àwọn àfa wọn nígbà tọ́lọ́ ń kọ́kọ́ dá àlìjẹ́nà tí ò tí ì kó àwọn ṣẹ́ tá a ṣe sí i tọ́wárí jìbí ọ̀lọ́ yẹ̀wò ló wí báwọn. Wípé ẹnìkan ò ní gbọ́rọ̀ ntó kó sálìjẹ́nà yìí àfi kó ń tàn gbogbo ọ̀nà kó rí pé òun wọ bẹ̀. Àbí Ọlọ́run o dákùnmọ́sá ìfàlìjẹ́nà náà sì kẹ́ wa.
Àmín.
Ṣùgbọ́n kí la fẹ́ lómi ni pé Jibril sọ pé wà'izzatik ya Rabbi, wà'izzatik, mo ní mo búra pẹ̀lú yìí ìwọ Ọlọ́run ọba. Eléyìí náà ìròyìn ni ó mi pé nu ahadith ààrẹ rí wípé a máa ń búra. Jamaa, a sọ fún alẹ́ kan wípé àwọn aráàfin mẹ́ta kan bẹ tasáwà máa lò fún búra. A sọ fún wa pé ìkan bẹ òní alwawu, albahu walta. Ǹjẹ́ lẹ́ mọ̀ wípé èyí tó pọ̀ jù tá a máa lò láti fi búra ń bẹ̀ òun náà ní gbólóhùn wá wàláhì. Ẹ rí i pé òun lọ́pọ̀ jù. Wa'izzatik wàbí nafsi wàbí lẹ́dí nafsi Muhammad biyadi. Ẹ rí i pé wá òun yẹn ló pọ̀ jù. So àwọn àfa àmọ́ wa bẹ́ẹ̀. Wọ́n ní ẹ̀rí lẹ́yìn wá báwo náà tún máa ń wá billahi bi'izzatik àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n gbólóhùn tá òun tiẹ̀ òun ò kì í sábà wá, òun ì sábà wá. Àkọ́dà àwọn àfáà ní òun tẹ̀ ń sábà máa ń ṣe pẹ̀lú Allah nìkan ni akàrí pé tàlọ́hì ló common. Akalasa ara àwọn àfáà mi tí wọ́n sọ pé nígbà míì náà a máa lọ pẹ̀lú rọ́bù, a máa lọ pẹ̀lú rọ́bù. Bó dẹ̀ pé àwọn àfáà wọ́n fi mọ̀ hàn wọn lórí eléyìí. Ṣùgbọ́n ètò common ni pé a máa wá pẹ̀lú kíni, pẹ̀lú Allah, ìyẹn ni pé tàlọ́hì. Wọ́n ní òní bọ́lá ọba àlekíọ́lá bó ṣe máa ń lò òní ẹ̀ ńlá fi rí pé èso common jù òní wàlọ́hì, lẹ́yìn náà òun náà ní bá, lẹ́yìn náà òní pé tá a náà máa ń ṣe kíni, ó máa ń wá. Kọ́lá ọba àlekíọ́lá kó fún wa ní àgbóyin tá a sọ yìí. Iná ẹ̀rí pé aṣọ fún alẹ́ kan àfáà ní pẹ̀lú ọ̀nà ọlọ́nà tá a máa ń gbà búra, àwọn ọ̀nà yẹn náà là ń sọ yìí. Inú kẹ́hìn ló gbólóhùn wáò, àbí kó lo bá, àbí kó lo tá, àwọn gbólóhùn yìí òun la sábà máa ń lò. Ẹ̀rí pé wà tábà ti ń rí pé wọ́n búra gbólóhùn yẹn máa wà ń bẹ̀. Jibril sọ pé wa'izzatik, Anabi sọ pé walladhi nafsu Muhammad biyadihi, àtàwọn míì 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 tá a ti rí. Ẹ̀rí pé a ti rí náà ibi tọ́lọ́ sọ wípé ìrẹ̀ Anabi sọ wípé wa rabbi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So a rí pé wáò yẹn ọ̀pọ̀ gẹ́gẹ́ bá a ṣe wí síwájú. Jàmáà, ọ̀rọ̀ búra là ń sọ yìí. Ó níbi kálukú wa ṣe máa mú ìbúra. Ìbúra yìí èyí máa fi nǹkan mi ìbúra lẹ́yìn Ọlọ́run. Ìrẹ́ mùsùlùmí, èyí máa fi nǹkan kan mi ìbúra lẹ́yìn Ọlọ́run. Ìmáa búra pẹ̀lú nǹkan mi lẹ́yìn Ọlọ́run ọmọ sàkóbá fẹ́ sìn. Kílẹ̀ rí wa. Àáfàá wa Abdullahi ọmọ Umar ó ní dájúdájú ń ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọba àáfàá wa Umar yẹn tó jẹ́ bàbá tiẹ̀, ọba lẹ́ni tí ń sọ̀rọ̀ lọ́jọ́ kan tí wọ́n ń búra pẹ̀lú bàbá rẹ̀. Ìyẹn ni pé Umar búra pé bí a bí mo búra pẹ̀lú bàbá mi. Faqal, anabi wa sọ pé ala, ẹ̀tẹ́tí kẹ́ gbọ́, inna Allaha yanhakum an tahlifu bi abaikum. Anabi sọ̀sọ̀rọ̀ sọ wípé dájúdájú Ọlọ́run ọba àlekè ọlá ọkọ̀ fún yín kẹ́ ẹ máa búra pẹ̀lú àwọn bàbá yín. Anabi wa sọ pé man kana halifan, ẹnikẹ́ni tó bá fẹ́ búra nù yín, falyahlif billahi aw liyasmut, kóńtò ń yà fọlọ́n búra tàbí kó kúkú dákẹ́. Kó o búra kì í sọ̀rọ̀ yẹn lórí ẹ̀ tọ́wọ́ àmọ̀ kọ́ sáfẹ́ búra káwọn yẹn lè gbọ́ gbọ́, yà kúkú fọlọ́n búra. Wà ilà tí ó bá ti ṣeé ṣe faltasmut, ọ̀jẹ̀ yà dákẹ́ ẹnu rẹ̀. Hadith wa nù Sahih Bukhari àti Muslim. Bákan náà nù hadith mi, anabi sọ wípé sallallahu alayhi wa sallam, man kana halifan fala yahlif illa billahi. Oníṣẹ́ ńlá sọ pé ẹnikẹ́ni tó bá mọ̀ kó ń fẹ́ búra o, ó ń tàn wọ́n gbọ́dọ̀ búra pẹ̀lú nǹkankan àyàfi pẹ̀lú Ọlọ́run olùkúṣẹ̀dá wa. Bákan náà àrí ẹ̀rí mi tánàbí sọ nínú hadith Imam Ahmed, Musnad Imam Ahmed, wọn lànà bí sọ pé man halafa bi ghayri Allah faqad ashrak. Oníṣẹ́ ńlá sọ pé ẹnikẹ́ni tó bá búra pẹ̀lú tó yàtọ̀ sọ́lọ́run, òun tàn ti bẹ̀sìn ẹ̀jẹ̀, ó ti múrogún pẹ̀lú Ọlọ́run, ó ti ṣe ṣíríkù. Àṣẹ ni wípé ẹni tó tóbi la fi máa ń búra, ẹnìkan wàá tóbi jọ Ọlọ́run lọ. Àjẹpẹ́ téèyàn bá fẹ́ fọ̀rọ̀ rinlẹ̀, tó fẹ́ káyàn nígbàgbọ́ lórí ẹ̀, tó fẹ́ búra lórí ẹ̀, ẹni tó tóbi náà lọ́lọ́run lèyàn fi máa ń búra. Má bá wọn sọ mọ́, ilẹ̀ tí ń wọ̀sùn rèé.
Èyí filẹ̀ búra. Má bá wọn sọ mọ́ Ọbàtálá ń gbọ́, má bá wọn sọ mọ́ ìyá ń di àrò, èyí wí bẹ́ẹ̀. Ọlọ́run lèyẹn fi máa ń búra. Jamaa, ǹjẹ́ lẹ mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ti wá fọlọ́wọ́ bá búra yìí, òun tọ̀hún àti gbà wípé nígbà tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ yìí, ó gbà wípé òdodo ni. Tó bá ti fọlọ́run búra, tó bá jẹ́ pé òdodo ni fàbí ìwà ni ma, tó bá jẹ́ pé lọ parọ́ àbí pé búra lórí ní tí èso òdodo, ṣẹ̀ríà ó gbà mú lórí pé ó búra lórí èké. À ń bọ̀ pẹ̀lú agbára Ọlọ́run lórí àlàyé ọ̀nà wo ni ṣẹ̀ríà ó gbàgbá irú ẹni bẹ́ẹ̀ mú. Ọ̀dà nítẹ̀síwájú, ẹ̀yin ará ilé, ǹjẹ́ lẹ mọ̀ wípé bá a ṣe ń sọ̀rọ̀ búra yìí kò tún wá lẹ́tọ̀ọ́, ṣẹ̀ríà wa fojú tó korò wò, ẹ̀sìn wa fojú tó korò wò, kéèyàn wa máa jẹ́ tọ́ ẹ pé tọ́ba rẹ́rìn kódà yóò tún búra fáwọn ẹ̀ka, wàláhì mo sì rẹ́rìn tán ni. Kí ni bùkátà ìbúra lórí pọ̀ rẹ́rìn? Ẹlòmíì gbólóhùn kan ìbúra kan ni, gbólóhùn kan ìbúra kan ni. Ǹjẹ́ lẹ mọ̀ pé ẹ̀sìn wa korò ojú ṣẹlẹ̀ yìí? Kílẹ̀ rí wa? Àwọn àfáànù Suratul Qalam wọn ni Ọlọ́run ọba àlekè ọlá sọ ní ayé ẹlẹ́ẹ̀kẹwàá wípé wala tuti' kulla halafin mahin. Ọlọ́run dojú ọ̀rọ̀ kànábì sallallahu alaihi wasallam pé ìrìnsẹ̀ ńlá má sì jẹ́ ní tí ó máa tẹ̀lé àwọn èèyàn tó jẹ́ pé gbogbo wọn sá máa búra, wọn sá máa búra. Wala tuti', má tẹ̀lé wọn o, má máa tẹ̀lé àwọn bẹ́ẹ̀. Àwọn àfa nínú àwọn tafsir wọn ní gbólóhùn halaf wọn ló túmọ̀ sí kathirul half, ẹni tó wá jẹ́ pé gbogbo wà ní máa búra, gbogbo wà ní máa búra. Ọlọ́run ní ìwà ànábì má ṣe máa tẹ̀lé ọ̀rọ̀ wọn, yẹn ni pé má tẹ̀lé wọn o, àwọn tó bá ti máa ń búra lábùújù. Eléyìí fi hàn wípé wọn ò fẹ́ ká máa jẹ́ ní tí ó máa búra sá, tí ó máa búra sá. Bákan náà àwọn àfa àwọn nítorí pẹ̀lú ẹni bẹ́ẹ̀ yóò ti máa ra lórí tó jẹ́ òdodo yóò búra, lórí tó jẹ́rọ́ yóò búra, gbogbo ìgbà ní sọ̀rọ̀ máa búra. Wọn ní eléyìí náà ti tó wípé ká jìnnà sí ìkàn máa búra, ìkàn máa búra ní gbogbo wa. Ọlọ́run tó sọ̀rọ̀ mí inú Qur'an, Ọlọ́run bá àlekẹ́ ọlá sọ pé inú Suratul Maida ó ní wahfadhu aymanikum. Ọlọ́run ní wahfadhu, ẹ mójútó ìmọ̀ búra yín, ẹ ṣàkíyèsí ìmọ̀ búra yín. Àwọn àfáàní al-imtina min halfi ala ahadi al-aqwal, wọ́n ní túmọ̀ ẹni tí Ọlọ́run kọ̀ fún wa kọ́ ẹ pé gbogbo bàtà bá ti ń sọ̀rọ̀ báyìí la máa búra, gbogbo bàtà bá ti ń sọ̀rọ̀ báyìí la máa búra. Wọ́n ní túmọ̀ ayẹ̀ yìí nìyẹn, ìyẹn ni pé ká jìnnà sí ìmọ̀ búra. Wọ́n bẹ ọ̀rọ̀ tó nídìí búra ó búra lé lórí, ọ̀rọ̀ tí ó nídìí ó búra lé, wọ́n ní ká jìnnà sí ní eléyìí sọ. Jamaa, lẹ́yìn ìgbà tá a gbélé yé àkíyèsí mà tún bẹ tá a pèrà wá sí. Ǹjẹ́ tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó ẹ kó wọn náà lọ sọ fún ọmọ ìyá rẹ pé só lè búra, tọ́wọ́ á búra, ǹjẹ́ o tún máa ń nígbàgbọ́ sí i? Àbí pọ̀ ń bọ́ ọmọ ìyá rẹ sọ̀rọ̀ ó wí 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 ẹnu ẹ̀fẹ́ ẹ̀ bó rí pé ẹ̀gbà ń gbọ́, ọwọ́ àfọlọ́ ń búra, ǹjẹ́ ẹ máa ń nígbàgbọ́ sí i? Jamaa, idha halafa al-muslim li akhihi billah fayanbaghi an yusaddiqah. Ǹjẹ́ lẹ́ mọ̀ wípé nígbàkigbà tọmọ ìyá wa bá búra fún wa, ọ̀rọ̀ bùkátà ká gbà á gbọ́, ká nígbàgbọ́ pé ìbúra tó ṣe yẹn òdodo ni. Èyàn kí ń gbà kéèyàn búra fún yàn tán kẹtùn alẹ̀ nígbàgbọ́ sí búra rẹ̀. Wọ́n ní kílẹ̀ rí wa, wà in ulima minhu diddahu, kọ́dà kọjá gbúgbà tó búra tán ntẹ́ ẹ mọ̀ ọ yàtọ̀ sí tó búra lé lórí, akọ́ kọjá wípé ẹ̀ ní gbà búra rẹ̀. Kílẹ̀ rí wa, òun náà ní ẹ̀rí tó wá inú Sahih Bukhari àti ti Imam Muslim. Hadith yẹn ó jẹ́ nọ́mbà 3444 nínú Sahih Bukhari, 2368 nínú Sahih Muslim. Àfa àbírọ̀rà ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam, oníṣẹ́ńlá anábìá Muhammad sallam wọn sọ wípé ra'a Isa ibn Maryam alayhi salam, wọ́n ní ànábì Ọlọ́run Isa tó jẹ́ ànábì tó wá síwájú ànábì Muhammad, Isa ọmọ Maryama, wọ́n ní orí arákùnrin kan saraqa, arákùnrin yẹn jí nǹkan mú.
Sallallahu alaihi wasallam.
Faqala Isa, Isa wa sọ fún pé ó ní asraqt, ìwọ arákùnrin kò sì jalè. Arákùnrin para tí ó dáhùn ó ní kálá, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ mi ò jalè o. Walladhi la ilaha illahu, ó ní mo búra pẹ̀lú Ọlọ́run tí ò sẹ́lómi lẹ́yìn rẹ̀ lẹ́yìn kò ní jọ Ọlọ́run, èmi ò mú nǹkan kan. Kìnìún sọ wí, ó ní amantu billahi, Isa ni mo gbọ́ Ọlọ́run gbọ́ o, wa kadhabtu ayni, a jẹ́ pé ojú mi ló deceive mi, èmi rò pé mo rí ọ̀pọ̀ jalè ní, mo gbọ́ Ọlọ́run gbọ́, torí pé ẹni tí fọlọ́run búra kó ọ̀ jalè, ṣùgbọ́n tí ń sáré ni kó jí nǹkan, ṣùgbọ́n ní wàhálà ìwọ̀n òjì ó fọlọ́run búra. Ó ní mo búra pẹ̀lẹ́ tó jẹ́ pé kò sẹ́lómi lẹ́yìn ẹ̀. Isa ni mo gbọ́ Ọlọ́run gbọ́ o, torí pé tí n bá tún bọ́ ọlọ́kìtì pẹ́ bíbà tí mò ń sọ pé ń gbọ́ Ọlọ́run gbọ́ ni, a jẹ́ pé Ojú mi ní ń tàn mí jẹ. Láàyè ẹ̀rọ wa béèrè pé nta máa ń gbé náà nu sáwọn àfihàn tó jáde lẹ́ni ṣé ń tí sẹ́rí àwọn ṣẹ́rí Ọlọ́run ọba, ọba tí kì í lé ni ó tó mú ni. Ẹni tẹ́ ẹ bá filẹ̀ fọlọ́n tó Ọlọ́run bá tẹ́ ẹ, ẹ̀yin náà ó tún bá kábàámọ̀. Ẹ Ọlọ́run ọba yín mú ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ẹ má jẹ́ àmọ́ rò pa lè gbára wa lẹ̀, a lè ràn ra wa lọ́wọ́. Ah, Ọlọ́run dákun mọ́ mu wa o. Ó kúkú dáa tá a bá rí yàn tó parọ́ fún wa, ṣùgbọ́n táwa rí i pé ó ti sá sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀fín ilẹ̀ bọ́lọ̀ ń bá fẹ́ mu yóò mu. Ló fi jẹ́ wípé àwọn àfa wọ́n ní bá sì rí ẹnìkan bá tún nídìí ìbàjẹ́, kìí sàkọ́kọ́ tọkọ́ sí ìbàjẹ́ nu, ó ti kẹ́ títí ń yọ́lẹ̀ dà, torí pé Ọlọ́run ọba wa sì tíìrù lára orúkọ rẹ̀ nu, ọba tí wọ́n bọ̀yàn láṣìírí ni. Njọ́ tàṣírí ẹ̀ bá tún ẹ gbà pé Ọlọ́run ti bò ó bò ó bò kó tó tú kàn síta. Njọ́ àṣírí bá wá tú ẹ bá kábàámọ̀. Jàmáà, lórí eléyìí n tà ń sọ ni wípé bí èèyàn bá ti búra fún yín pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, pẹ̀lú kanú ìròyìn Ọlọ́run, ní ẹ gbàgbé ẹ fílẹ̀ fọlọ́run, tó bá tán ẹ̀yin kò lè tán Ọlọ́run. Nítẹ̀síwájú, ǹjẹ́ lẹ mọ̀ wípé alḥalfu bi asma'illahi wa sifatihi la khilafu bayna ahli al-ilm fi anna man qala wallahi aw billahi aw tallahi fahanath anna alayhi al-kafara. Ǹjẹ́ lẹ mọ̀ wípé àwọn àfa wọ́n gbà wípé kéèyàn máa búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run àbí pẹ̀lú kan náà àwọn ìròyìn Ọlọ́run, bóyá sọ pé wàlọ́hì, àbọ̀ sọ wípé bíláhì, àbọ̀ sọ wípé tàlọ́hì, bẹ́ẹ̀yàn bá wí bẹ́ẹ̀, ǹjẹ́ lẹ́wọ̀n wípé tó bá jẹ́ pé àti tó búra lé lórí ọ̀padà wàá lọ ṣàbòsí lérí ẹ̀, ọ̀rọ̀ orí bó ti wí, àwọn àfa àpanupọ̀ pé òǹtọ̀hún yóò san kàfàrọ̀, ìtanràn ó wà lórí ẹ̀ tí ó san o. Ìyẹn lọ́fà tó fi jẹ́ wípé téèyàn ọba búra, ó lè búra pẹ̀lú kéyìí inú orúkọ Ọlọ́run ọba, ó kọ tọ́lọ́run ọba ń jẹ́ téèyàn ọmọ bá jẹ́rú ẹ̀, wọ́n ní ní à ń sọ o, gẹ́gẹ́ bí Arrahman, Arrahman, kí ẹ sọ pé wabi Rahman tàbí wabil awwal, ọba àkọ́kọ́ tó yẹ pé laysa qablahu shay'un, kò sí nǹkan kan wájú ẹ̀, kéèyàn búra bẹ́ẹ̀, àbí pé rabbil alamin, wa rabbul alamin, aw wal hayy alladhi la yamut, àbí kéèyàn sọ pé òun búra pẹ̀lú Ọlọ́run tó jẹ́ pé ọba tí ò ní kú láéláé, àtàwọn tó jọmọ́ bẹ́ẹ̀, àwọn àfáà ní ìyẹn lè fi búra. Ǹjẹ́ la mọ̀ wípé lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ẹnu wọn kò wípé èèyàn lè búra pẹ̀lú ìròyìn Ọlọ́run, ìròyìn Ọlọ́run èèyàn lè fi búra, èèyàn lè búra pẹ̀lú ìròyìn Ọlọ́run. Lápẹẹrẹ kéèyàn sọ wípé kéèyàn fi jalal kó fi búra, kìbi jalalihi aw wa kibriyaihi wa izmatihi wa izzatihi, gẹ́gẹ́ bá a ti rí ẹ̀rí síwájú pé Jibril ó búra pẹ̀lú pé òun fúra bí izzatik, òun wa izzatik, òun búra pẹ̀lú iyì Ọlọ́run. Jamaa, àárẹ̀ ẹ̀rí hadithu kan láti ọ̀dọ̀ àfọwọ́ Abi Hurairah radiyallahu ta'ala anhu. Abi Hurairah sọ wípé anabi Ọlọ́run, anabi sallallahu alaihi wasallam sọ wípé anabi Ọlọ́run Ayub alayhi salatu wasalam, lẹ́yìn ìgbà tó ti dáná, lẹ́yìn ìgbà tára rẹ̀ ọ̀yá, tí gbogbo dúkìá rẹ̀ lọ́tọ́lá rẹ̀ tán, ìgbà tọ́lọ̀ ọba àlekè ọlá tó fún lálàáfíà padà, ìgbà tọ́lọ̀ ọba àlekè ọlá fún lálàáfíà, tọ́lọ̀ ń dá dúkìá rẹ̀ padà, nǹkan dé, ẹ̀wá wo tọ́lọ̀ ń ṣe fún léèmọ̀. Jamaa, tó bá di ọ̀la pẹ̀lú agbára Ọlọ́run, á tẹ̀síwájú lórí abala hadithi anabi Ọlọ́run Ayub alayhi salatu wassalam. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Alhamdulilayi rabbil alamin. A kí àwọn ustaz wa tí wọ́n bá wa sọ̀rọ̀ lórí àlámọ̀rí pàtàkì eléyìí tí ó ṣe pàtàkì fún wa láti mọ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bá a ṣe rí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn nínú ayé tí wọ́n pera wọn ní mùsùlùmí náà ni wọ́n máa ń kó sínú àwọn àṣìṣe yìí. Kọ́lọ́run ọba kó jọ kó fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀. Bákan náà ó ní wípé ẹni tó bá ní ìbéèrè kan àbí kejì tó fẹ́ bi ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ká pè sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08055221065, lẹ́ẹ̀kan sí 08055221065. Bákan náà ní ká máa fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ akẹ́kọ̀ọ́ mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé Islamic Vacation Course tó jẹ́ ti state ti Ọ̀yọ́ State Area Unit, òun náà ni ó máa wáyé láìpẹ́ láì jìnnà. Àwọn nǹkan tó wá kù tí a mọ̀ nípa ẹ̀ Lágbára Ọlọ́run, kí Ramadan tó parí, a máa fi tó wa létí. Kọ́lọ́run bá kí ó fi ẹ̀mí wálẹ̀ kó sì gba ìjọsìn wa lọ́wọ́ wa. Kó tó dìgbà míì tá a máa pàdé lórí ètò, Abdulhakeem Lukman òun náà ni orúkọ tèmi. Ma salama.